Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
7, 6, 5, 4, 3, 2, 1. Oyeye tá DJ tó sókè.
Obiageli Malube, Uncle Larry Williams àti Mama Ọ̀yá. So àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni ọdún àwọn yẹn ti ṣe birthday wọn sẹ́yìn o, but I'm picking one of them to celebrate them again the way I've celebrated Baba today.
Orúkọ mi ni Adéọlá Abíọ́dún Sanyaolu, ọmọ Charles Olúmọ Àgbákò. Inú mi dùn, I am very very happy wípé wọ́n pé 97 years old lénìí, torí wípé kò ń ṣe mímọ̀ ṣe wa, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ni wọ́n fi wà láyé títí di 97 years old. Inú wa dùn púpọ̀ púpọ̀. Inú wa dùn púpọ̀ wípé Aunty Folúkẹ́ Dáramọ́lá wọ́n celebrate birthday fún wọn. Wọ́n wò wípé wọ́n mọ iyì àgbà, wọ́n wò wípé ọjọ́ orí wọn ó tó celebrate, wípé àgbà òṣèré, wọ́n ní láti kó wọn jọ láti celebrate ọjọ́ ìbí wọn fún wọn. So inú mi dùn púpọ̀ púpọ̀ pé wọ́n ronú pé káwọn celebrate ẹ̀ fún wọn. Ọlọ́run á máa bùkún wọn púpọ̀ púpọ̀. Aunty Folúkẹ́ Dáramọ́lá, Ọlọ́run á máa bùkún yín púpọ̀ púpọ̀ yìí pé ẹ rò ó wípé kẹ́ ẹ ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún wọn ní ráńpẹ́ níwọ̀nba ìtagbára yín gbé. Ọlọ́run á máa bùkún yín. Rárá o, kò ń ṣe pé bóyá wọ́n fi ń rí owó, àwọn náà tún náwó jáde, àti wípé wọ́n mọ rírì wọn ni. Wọ́n wò wípé àgbà òṣèré ni wọ́n and káwọn òṣèré ẹgbẹ́ wọn kọ́ máa múnú wọn dùn. Báyìí pé àwa la ṣe léyìí, a lè má pè wọ́n wá, ṣùgbọ́n torí àwa fẹ́ ṣe wípé àwa tiwa nílé wa ní ká ṣe. Ṣùgbọ́n àwọn wò wípé àwọn ẹgbẹ́ wọn, wípé àwọn òṣèré, at least gbogbo wọn máa ríra, wọ́n á rí, wọ́n á dẹ̀ wò wípé ó tó bẹ́ẹ̀. Wọ́n mọ iyì àgbà, ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe eléyìí fún àwọn àgbàlagbà. Kò ń ṣe bàbá mi nìkan ni wọ́n ṣe eléyìí fún, àwọn tí wọ́n ṣe irú eléyìí fún wọ́n pọ̀ jaburata. So a dúpẹ́ lọ́wọ́ wọn. Àdúrà mi fún wọn ni wípé Ọlọ́run á jẹ́ kán túbọ̀ pẹ́ láyé sí i, wọ́n á lè jẹun ọmọ dáradára. So Ọlọ́run á túbọ̀ pèsè fún wọn, ẹ̀mí yóò gùn, yóò tọ́, á gbó bí àwọn bí gbogbo ṣe ń gbó. He's going to live long and make exploits in life, and he's going to eat the fruit of his labour in Jesus' name. Amen.
Nítorí omi tèmi àtàtà. Mo recognize president mọ̀mọ́. Aṣọ mọ̀mọ́ ní wọ̀n bọ́lọ̀ ní ìbànújẹ́ iṣẹ́ tì yẹn. Mo rẹ́ni tí wọ́n rí. Máníjà. Akọrin bí ẹni jẹ̀kan. Ó wọlé ní lójijì. Tó ń fọ́n lẹ́nu mi. Ọba lẹ́yìn adé. Ọba tó ń gbóhùn lẹ́nu mi àtàtà. Ó kábọ̀ sórí ètò yìí. Kábíyèsí ọba. Ọba lókè, ọba Fẹ́mi Adé. Ọba yìí ni wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n bó ṣe kọ́ lọ. Ó ní wọ̀ kú omi ẹ̀rọ. Ìsọ̀rọ̀ gbowó mi lọ́wọ́ ọba. Fẹ́mi Adé. Wojú mi. Fẹ́mi Adé sọ pé àyíkọ́ máa ní bẹ̀rẹ̀. Àyíkọ́ máa ní lòró. Ọba tó ọba tó tó ìyá tó tó. Kọ́kọ́ gbowó mi lọ́wọ́ Fẹ́mi Adé. Ọba yẹn ló mi tèmi àtàtà. Olórin ńlá. Tímọ́tímọ́ ọmọ wíṣkì. Àwọn ọmọ wíṣkì yẹn ní wọ́n máa gbé. Kí kọ́kọ́ gba díẹ̀ nínú owó tó gbà lọ́wọ́ ọmọ wíṣkì. Kí mú sákò mi o. Ọba. Ó ní àyíkọ́ bá mi bẹ̀rẹ̀. Àyíkọ́ bá mi nọ̀rọ̀. Ó ní ẹ̀yin arọ́bà tí ẹ̀yin arọ́bà tí ìdọ̀bálẹ̀ lákọ́bà o. Tótó tótó kábíyèsí òye. Àtúnyẹ ni wọ́n máa bẹ̀rẹ̀ lójoojúmọ́. Ọ̀sọ̀ pọ̀tì àdéhùn o. Ó ní kí wọ́n gbé sókè ìlọ. Ọlọ́run tó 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 Ọlọ́run bá Sàlàkọ̀ Ọlọ́run tó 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 tóbi o. Ọlọ́run bá.
Wo bí o ṣe ń ṣe. Ọlọ́run wo bí o ti ń ṣe. Aládé ògo wo bí o ti hùwà. Ó ṣàtọ́jú ẹ lójoojúmọ́. Ọlọ́run wo bí o ti hùwà. Owó bí o ti ṣe. Owó bí o ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ó yà pẹ̀lú pé you are great.
Orúkọ tèmi ni Marvelous IDS, ìkọ́nú àwọn ọmọ bàbá Charles Olúmọ tí a mọ̀ sí Àgbákò. Mi lè sọ pé pò báyìí ni mo wà torí pé mi ò ń ṣọmọ bíbí inú wọn, ṣùgbọ́n mo rí wọn gẹ́gẹ́ bí bàbá mi, torí ẹ̀dá tó bá fi ọ̀nà àti jẹ, ọ̀nà àti là léèyàn lọ́wọ́, tíyàn dẹ̀ tọ́, tó tọ́ fúnyàn, tó tọ̀ fúnyàn, definitely ó ti di bàbá yàn. Pàápàá jùlọ nídìí iṣẹ́ tí a wà yìí ní industry lẹ́nìí, bàbá jẹ́ bàbá fún gbogbo wa, gbogbo wa pátápátá bàbá wa ni wọ́n jẹ́. Wọ́n jẹ́ bàbá dáadáa. He is my mentor, my pillar, my everything. And in fact, tí má ní kí n máa kà á, ilẹ̀ máa ṣú. So bàbá tó ṣe yangàn ni wọ́n, tíyàn lè sọ pé yes, this is my, I'm always proud to say it anywhere pé he is my father. Yes, because he has always been there. Even nígbà tí mo lérò pé mi lè jẹ́yàn ní ìdí iṣẹ́ yìí, bàbá will be telling me pé mo nígbàgbọ́ pé o lè ṣe bó ṣe ń ṣe yìí lọ. And with that, pẹ̀lú encouragement tó ń fún mi, mo dẹ̀ ń ṣe, Ọlọ́run dẹ̀ ṣe níbi tí mo dé dúró lẹ́nìí. Oore ọ̀fẹ́ ńlá ni láti ọ̀dọ̀ wọn. Bàbá ò burú rárá. In fact, láti bí síbẹ̀ yẹn, bàbá ò lè jájú mọ́mọ́ débi tó máa kanra mọ́mọ́ iṣẹ́. Ẹ understand, bàbá ò burú, but iṣẹ́ tí à ń ṣe, iṣẹ́ tá a fi ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Kárátà ni wọ́n ní, kò ń ṣe ìwà wọn rárá. Actually, inú wa dùn, ayọ̀ wa dẹ̀ kún, nítorí pé nǹkan tí Folúkẹ́ Dáramọ́lá ṣe kì í ṣe fún àwọn nìkan náà máa ń ṣe fún gbogbo àwọn àgbààgbà òṣèré orí ìtàgé ni wọ́n ń ṣe irú ẹ̀ fún. Mo dẹ̀ gbàládùra pé ibi tó ti ń mú owó tó fi ń ṣe gbogbo nǹkan yìí, Ọlọ́run á túbọ̀ máa bùkún wọn jù bẹ́ẹ̀ lọ. Àdúrà mi ni fún bàbá wípé èmi o, àdúrà mi ni wípé kọ́lọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn, kí wọ́n dàgbà, kí wọ́n dògbò jù báyìí lọ. Lóòótọ́ lójú àwọn nǹkan wọn ti dàgbà, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, pàápàá jùlọ lọ́dọ̀ tèmi, wọn ò tí dàgbà o, torí mi ì tí ì ṣe fún wọn, mi ì tí ì ṣe fún wọn rárá. Iṣẹ́ tí wọ́n ṣe nínú ayé mi, wọn ò tí ì jẹ látẹ̀. Ó dẹ̀ wù mí kán jẹ, kí wọ́n mu nínú ẹ̀, kí Ọlọ́run bá òkè ọlọ́jọ́ èní kó bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn jù báyìí lọ, kán dàgbà jù báyìí lọ. Ẹ ṣé gan ni, God bless you.
Ṣètọ́jú tẹ́rì, tẹ́rì, ṣètọ́jú tẹ́rì, tẹ́rì tí mo rí, ṣètọ́jú tẹ́rì, aṣọ bọ̀bọ̀ tí mo rí, bámi tọ́jú tẹ́rì, ṣètọ́jú tẹ́rì, tẹ́rì bọ̀bọ̀, ṣètọ́jú ọ̀rẹ́ Olúwa, ọ̀rẹ́ Olúwa, ṣọ́gbọ́n lẹ́nu mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ ṣọ́gbọ́n lẹ́nu mi, ọ̀rẹ́ Olúwa, ìbànújẹ́ iṣẹ́ ti yẹ, ó ti rò mọ́ tí o, ó ti rò mọ́ tí. Ọ̀rẹ́ Olúwa súnmọ́ mi nítòsí. Ọ̀rẹ́ Olúwa, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi. Bàbá mi, bàbá mi, bàbá mi, tí mo rí. Ọ̀rẹ́ Olúwa yé ìwọ̀n bàbá mi. Ó ti rò mọ́ tí
Tèmi ni Babátọ́pẹ́ Táíwò tí gbogbo èèyàn mọ̀ sí Bapti. I'm a movie director and a scriptwriter. Nǹkan tí mo lè sọ nípa Charles Olúmọ pọ̀ gan-an, ṣùgbọ́n ká kọ̀ ká díẹ̀ ká dákẹ́ ni. Nítorí pé àwọn ló inspire wa sí movie industry. Mo rántí years yẹn nígbà táwa ń kọ́ṣẹ́, 'cause Big Abbas ló train mi. But Baba has been our role model then. To àwọn la máa ń wò pé, ah, if this old man can be doing like this, so yẹ káwọn náà lè ṣe now. So and kò dẹ̀ sígbà tá a máa ń pàdé ní location pẹ̀lú bàbá, bàbá máa fún wa ní word of encouragement. Ó máa jẹ́ ká believe pé in as much tí a bá ṣì ní zeal láti ṣiṣẹ́, we should be focused and have the mindset. A dẹ̀ dúpẹ́ fọlọ́run lénìí bí tọ́lọ́run bá wa náà dé nídìí iṣẹ́ yìí. So wọ́n ń ṣe bàbá gbogbo Nàìjíríà ni bàbá Charles Olúmọ Àgbákò. At 97, wọ́n lo glasses, wọ́n lo walking stick. So àánú ló ń rí gbà ní ti tèmítèmí lo àánú ni. Nípa nǹkan tí Folúkẹ́ Dáramọ́lá ń ṣe fún bàbá ni wípé, ṣe mọ̀ pé wọ́n ní ó máa da kéèyàn tún ibùsùn ẹ̀ ṣe. So nǹkan tí mo believe ni pé Folúkẹ́ Dáramọ́lá still believe pé ọjọ́ ọjọ́ kan náà, she still going to get to that stage. Ẹnìkan náà lọ́lọ́run máa gbé tì wọ́n tó máa ṣètọ́jú àwọn náà. So that is what I believe about Folúkẹ́ Dáramọ́lá. Folúkẹ́ Dáramọ́lá is just on bí life tí wọ́n ṣe rí nìyẹn. He's not doing it for Baba alone, she do it for everybody. Èmi ń believe pé wọ́n ibùsùn wọn ló ń tún ṣe. Àdúrà tèmi lọ́jọ́ tòní ni wípé kí bàbá kan dàgbà kan tún dògbò jù bẹ́ẹ̀ yẹn lọ, nítorí pé ò tí wùn wá ká fi kí bàbá fi wálẹ̀ for now. Dẹ̀ mú dẹ̀ gbàládùra pé àwa náà tí bàbá ń kó jẹ, kọ́lọ́n jẹ́ káwa náà dàgbà, ká dògbò, ká náà fi parí, ká fèrègì jòbì.
Now, men of state, men of state. Nítorí bàbá, ó ní Ọlọ́run mi o. Kò sí keyboard. Ẹ̀rú yára pẹ́ òré àná, ọ̀pẹ̀ ó ńlá ńlá.
Mo kí ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ káàárẹ̀ òdìire, ànípàdánù ẹ̀mí wa o, ìlú wa ò ní túká o, Odùduwà máa wà pẹ̀lú wa o, Odùduwà kò ní sọ ẹ̀yin ọmọ Yorùbá wá di ahoro. Ahoro ni pé ká máa kátàkiri, kò ní jẹ́ wá bẹ́ẹ̀ yẹn o. Odùduwà gbè wá o, Odùduwà á dá wa sí o, a máa ṣoríire o, a ní rí bí o, ibi á jìnnà sí wa o. Odùduwà máa gbè wá, á dẹ̀ máa wà pẹ̀lú wa o.
Ti rán mi sí mi, ẹ bá mi mú wá, ẹ bá mi tẹ̀lé wọn, ẹ bá mi gbowó bàbá wa. Bàbá sọ pé wọ́n ti rán wa sí yín. Ọmọ bàbá Charles Olúmọ.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.